Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ǹjẹ́ ká máa sọ fún yín wípé iléeṣẹ́ QH Radio òun náà là ń gbọ́, òun lóníkálùkù ti sọ pé òun la máa máa gbọ́, tá a dẹ̀ máa máa gbọ́, tá a túbọ̀ máa tẹ̀ wájú láti máa gbọ́. Ẹ ṣé gan ni o, ẹ tún kó àmójúbà wa lórí àkọ́tún ètò yín, ètò wa eléyìí tá a pè ní Ọ̀rọ̀ tó ń lọ káàkiri káàkiri káàkiri. Ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ mà ti fojú hàn, àṣírí ọ̀rọ̀ ọjọ́ sí ó mà ti tú. Yóò máa yà yín lẹ́nu pé kí ló tún tú nínú àṣírí ọ̀rọ̀ JAMB jò ní. Ṣé ẹ gbàgbé ṣá? Ṣé ẹ rántí ọ̀dọ́mọdébìnrin kan tó pè ní Mmesoma Ejikeme? Ah, ẹ ti gbàgbé, ẹ ti gbàgbé, ẹ ti gbàgbé. Ẹ rántí ọmọbìnrin kan tó ṣe JAMB tí wọ́n sọ pé nọ́mbà tó gbà ó ti pọ̀ jù? Àṣírí ọ̀rọ̀ ti tú jáde o. Ẹ wá jẹ́ kí n tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ nǹkan tó sọ ná, kó tó di pé àti ẹ̀ máa lọ sórí àwọn ìròyìn míì. Mmesoma Ejikeme òun ló sọ ọ̀rọ̀ yìí lásìkò tó yọjú sí iwájú ilé. Ilé wo ni? Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin. Lóòótọ́ ni mo yí èsì ìdánwò JAMB mi, ẹ dáríjì mí, ọmọdé ló ń ṣe mí. Kò lè tí ì yé yín dáadáa. Ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún yín lẹ́kùnrẹ́rẹ́, bí ọ̀rọ̀ yẹn ṣe lọ gangan gangan gangan, bí ó ṣe sọ, bó ṣe jáde, àtàwọn nǹkan tó jẹ jáde ń bẹ̀. Lóòótọ́ ni mo yí èsì ìdánwò JAMB mi, ẹ dáríjì mí, ọmọdé ló ṣe mí. Mmesoma òun ló sọ bẹ́ẹ̀. Mmesoma Ejikeme, akẹ́kọ̀ọ́ tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó yí èsì ìdánwò JAMB rẹ̀, wọ́n ló ti kọ lẹ́tà sí àjọ náà pé kán foríjì òun o. Ọ̀dọ́mọdé ẹni ọdún 19 náà ó kọ́kọ́ sọ pé 362 òun ni iye máàkì tí òun gbà nínú ìdánwò náà, bó tilẹ̀ jẹ́ pé 249 òun ló gbà, gẹ́gẹ́ bí ohun tí àwọn JAMB sọ nìyẹn. Nínú fídíò kan ló ti kọ́kọ́ ṣe àfihàn èsì ìdánwò ọ̀hún, èyí tó sọ pé ó wá láti ọ̀dọ̀ JAMB fúnra rẹ̀. Àmọ́ JAMB ti mú ẹ̀rí jáde wípé 249 òun ni èsì tí wọ́n fi ṣọwọ́ sí akẹ́kọ̀ọ́ ọ̀hún. Ẹ̀wẹ̀, lásìkò tó yọjú sí iwájú ilé ìgbìmọ̀ asòfin tó ṣe ìwádìí awuyewuye náà nílé ìgbìmọ̀ aṣojúṣòfin, Mmesoma ní òun ti gbà pé òun ṣe àṣìṣe o, òun sì tọrọ àforíjìn. Ẹ dáríjì mí, ọmọdé ló ṣe mí. Ó ní mo wá síbí pẹ̀lú ìrẹ̀lẹ̀ láti tọrọ àforíjì yín fún àṣìṣe tí mo ṣe. Lóòótọ́ ni pé orí ẹ̀rọ mìíràn ni mo ti mú èsì ìdánwò JAMB mi jáde tí mo sì sọ̀rọ̀ kò bá kùgbé sí JAMB, àmọ́ mo tọrọ àforíjì. Akẹ́kọ̀ọ́ ọ̀hún tí JAMB ti gbẹ́sẹ̀ lé èsì ìdánwò rẹ̀, tí wọ́n sì tún sọ pé kò ní láǹfààní láti ṣe ìdánwò náà mọ́ fún ọdún 3 gbáko, wọ́n ló ti jẹ́wọ́ pé ẹ̀jẹ̀ ọmọdé òun ló mú òun ṣe àṣìṣe náà o. Ó ní mi ò lè ṣàlàyé bí ọ̀rọ̀ yìí ṣe rí lára mi. Ìgbà àkọ́kọ́ rèé tí mo sì máa yí ìwé báyìí. Mo fẹ́ kí ẹ fi ojú àánú wò mí. Mo sì ṣe ìlérí Láti sa gbogbo ipá mi láti rí wípé gbogbo nǹkan tí mo sọ yìí, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ lọ́nà tuntun àti lọ́nà àti torúkọ mi ṣe. Bákan náà, ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ JAMB, ọ̀jọ̀gbọ́n Isaac Olóyèdè, ó ti sọ pé gbọ̀ngàn tó ti ṣe ìdánwò náà òun ni akẹ́kọ̀ọ́ ọ̀hún ló ti yí èsì ìdánwò rẹ̀ padà. Àwọn sì ti fi òfin de gbọ̀ngàn náà kó má lè kópa nínú ìdánwò JAMB mọ́. Ìyàtọ̀ sí gbọ̀ngàn náà, ó ní JAMB tó bẹ̀rẹ̀ ìwádìí lórí gbọ̀ngàn mẹ́jọ míì ní ìpínlẹ̀ Anambra lórí ẹ̀sùn kankan náà, àti pé ẹ̀bi ọ̀rọ̀ ọ̀hún kò ti ọwọ́ JAMB wá bí kò ṣe àwọn aráàlú tó ń lo àlùmọ̀kọ́rọ́ yìí fún èsì ìdánwò. Lọ́pọ̀lọpọ̀ èèyàn bá ní ibi tí ọ̀rọ̀ dé dúró yìí o, àfi kán yá ṣe àtúnṣe gidi gan-an, kán ṣe àtúnṣe lórí ẹ̀, nítorí pé ọmọdé náà ó ti tọrọ àforíjìn. Ìròyìn míì rèé tó tún sọ pé àwọn agbébọn wọ́n ti ṣekú pa èèyàn méjì o ní New Zealand ní wákàtí díẹ̀ kí ife ẹ̀yẹ àgbáyé àwọn obìnrin bẹ̀rẹ̀. Ìròyìn kan rèé tó sọ pé orílẹ̀-èdè New Zealand wọ́n ti ń ṣọ̀fọ̀ báyìí lẹ́yìn tí àwọn agbébọn kan tí wọ́n dédé ṣínà ìbọn bolẹ̀ nígbà tó kù wákàtí díẹ̀ kí ife ẹ̀yẹ àgbáyé FIFA Women World Cup kó bẹ̀rẹ̀, èyí tó mú ẹ̀mí èèyàn méjì lọ. Yàtọ̀ sí àwọn méjì yìí, èèyàn mẹ́fà míì tó farapa, nínú èyí tí ọlọ́pàá wà lára wọn. Olóòtú ìjọba ìbílẹ̀, olóòtú ìjọba orílẹ̀-èdè náà, Chris Hipkins, ó ti sọ pé ìkọlù náà kì í ṣe iṣẹ́ àwọn agbésùmọ̀mí o. Ìròyìn ní ìdíje ife àyè àgbáyé náà yóò sì máa tẹ̀síwájú láìsí ìdíwọ́ kankan nítorí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Adarí agbègbè Auckland, Winnie Brown, ní ìkọlù náà kò ní nǹkan ṣe pẹ̀lú ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ọwọ́ ti tẹ agbébọn náà, àmọ́ wọ́n ní àwọn kò tí ì lè sọ èrèdí tó fi ṣínà ìbọn bolẹ̀ fún àwọn èèyàn. Adarí agbègbè Auckland ó ti tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé, Winnie Brown, ó ti sọ pé ìkọlù náà kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìdíje ife ẹ̀yẹ àgbáyé àwọn obìnrin tó ń bẹ̀rẹ̀ níbẹ̀ lónìí. Ẹni tó wá jẹ́ afurasí ọ̀hún, Matutangi, kì í ṣe àjòjì sí àwọn ọlọ́pàá nítorí irúfẹ́ ìdílé tó ti wá níbi tí ìwà ipá tó ti máa ń wáyé lóòrèkóòrè ni àwọn fámìlì wọn máa ń ṣe. Ọlọ́pàá ní àwọn fi afurasí náà sí àtìmọ́lé nínú ilé ṣáájú, àmọ́ ó lè jáde láti ṣiṣẹ́ níbikíbi tí wọ́n ti ń kọ́lé, bẹ́ẹ̀ sì ni kò láṣẹ láti lo ìbọn. Hipkins ó ti bá àwọn aráàlú Auckland sọ̀rọ̀ níbi tó ti sọ fún wọn pé gbogbo àwọn mọ̀lẹ́bí àwọn tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ, ó ló ń bá wọn kẹ́dùn. Ó ní àwọn ọlọ́pàá yóò tú iṣu dé ìsàlẹ̀ kòkò bí afurasí ẹni ọdún 24 ọ̀hún bó ṣe rí ìbọn tó yìn sí àwọn èèyàn. Ẹ̀wẹ̀, kò sí ẹnikẹ́ni tó farapa nínú àwọn òṣìṣẹ́ FIFA àtàwọn agbábọ́ọ̀lù nínú ìkọlù náà. Ẹ̀rí pé ọ̀rọ̀ ńlá tún lélẹ́yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wá ń wòkè tí ìbẹ̀rùbojo tó sì ti ń bá àwọn èèyàn. Bákan náà, àwọn aṣòfin wọ́n ti tako àfikún iná ọba ní Nàìjíríà o. Ilé aṣòfin Nàìjíríà wọ́n ti kéde pé àwọn kò ní buwọ́lu àfikún owó iná ọba ní Nàìjíríà. Èyí ń wáyé lásìkò tí àwọn aṣòfin náà tí wọ́n bu ẹnu àtẹ́lu àfikún owó iná ọba tí àjọ National Electricity Regulatory Commission tí wọ́n gbé sí iwájú wọn. Àwọn aṣòfin náà ní wọ́n fi ìmọ̀ ṣọ̀kan lẹ́yìn tí àwọn aṣòfin nílé náà tí wọ́n forí korí lẹ́yìn tí aṣòfin Aliyu Madaki tó sọ̀rọ̀ sókè pé ìnira tí àwọn ọmọ Nàìjíríà ń là kọjá kò ṣeé fi ẹnu sọ o. Ó ní kì í ṣe àsìkò yìí tí ọ̀wọ́n gógó gbòde, tí ọ̀wọ́n gógó tó gbòde bẹ̀rẹ̀ láti owó epo bẹntiró ni àwọn tó máa wá tó fẹ́ fi kún owó iná ọba. Wọ́n ní à kí ló dé, ṣé a fẹ́ gbẹ̀mí àwọn èèyàn ni? Màdákì ní tí wọ́n bá gbé ìgbésẹ̀ náà yóò ṣàfihàn pé wọn kò ní ìmọ̀lára nǹkan tí àwọn ọmọ Nàìjíríà ń là kọjá ni o. Ó ní ohun gbogbo Ló nira báyìí nítorí ọ̀wọ́n gógó epo bẹntiró tó lọ sókè sí i. Lẹ́yìn náà ni Ilé Ìgbìmọ̀ Asòfin ló pàṣẹ fún ìgbìmọ̀ tó ń jíròrò lórí ọ̀rọ̀ iná ọba láti ṣe àgbéyẹ̀wò àbádòfin eléyìí tí àjọ NERC tí wọ́n gbé síwájú wọn. Wọ́n ní èyí yóò fún wọn láàyè láti gbé ọ̀rọ̀ náà yẹ̀wò sí ọ̀tún àti sí òsì fún ọ̀nà àbáyọ tí kò ní pa àwọn ọmọ Nàìjíríà lára. Ilé asòfin ní àwọn rí ohun tí àwọn ọmọ Nàìjíríà ń là kọjá, tí ìyà àti ìṣẹ́ tó sì gbòde kan. Àwọn asòfin náà wá ní àwọn kò ní lajú wọn sílẹ̀ o kí ohun gbogbo kó bàjẹ́ mọ́ àwọn lórí, tí wọ́n sì ní ìfẹ́ àwọn òun láti rí i pé ìgbé ayé àwọn ọmọ Nàìjíríà ó dára sí i. Bákan náà òun ni wọ́n fi kún pé àwọn yóò rí dájú pé àwọn àjọ tó ń pèsè iná ọba kò já àwọn ọmọ Nàìjíríà lulẹ̀ tàbí fi ayé ni wọ́n lára. Gbogbo aráàlú ni wọ́n ń pariwo báyìí wípé ara ni àwọn. Ẹ̀yìn yẹn wa díẹ̀ rèé o lára kókó ìròyìn ilé tí ọwọ́ wa tó tẹ̀ lọ́wọ́ àṣálẹ́ yìí ta ní ká fi tó yín létí. Ẹ mọ̀mọ́ ṣé gan tẹ̀ ń gbọ́ wa, ẹ ṣé o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.